إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على إمام المتقين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún ọba mi Allah, ọba kayàkàyà alágbára lórí ohunkóhun, ọba tó ṣẹ́wà kù títí dàsìkò yìí, tó ní Kẹ́mi tún máa kù lára wa tá a tún wá ríra wa, a mà dúpẹ́ o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti gbé mú, àwa tá a wá kù láàyè báyìí, Ọlọ́run ọba o, má jẹ́ kó jẹ́ ìbàlẹ́jọ́ fún wa. Àjẹ́rìí pọ́kàn ṣoṣo nìyẹn ọba Allah, ó lórogún, ọ̀láfiwé, ọ̀láfijọ́. Àwa jẹ́rìí pé anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run lànàbí, òjíṣẹ́ Ọlọ́run lànàbí. Ọba mi Allah, ṣàlékún kẹ́, ṣàlékún gẹ̀, ṣàlékún àlùbáríkà fún anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé ànábì, àtàwọn sàhábà ànábìwá Muhammad. Gbogbo èyí tẹ́ ń wò wá láti ilé, àlàáfíà Ọlọ́run ọba mi Allah, àánú rẹ̀, oore àjẹmọ́tàn rẹ̀ kó máa bẹ pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan yín. A kí àwọn ọmọ bàbá wa tí wọ́n jẹ́ sábàbí ire fún iléeṣẹ́ yìí, bẹ̀rẹ̀ látorí Alhaji wa Alhaji Abdulrazak, Haji Musa, gbogbo wọn lọ. Ọlọ́run ọba mi Allah kó bá dúró tì yín, kó bá wa kún yín, kó bá wa pẹ̀lú yín, kó má fi yín lẹ̀. Àtọ̀rọ̀ fún dòkítọ́rù wa Dr. Abdulrahim Shitu Thani, ọpọlọ tẹ́ ń lò fi ń tó ètò náà, ọpọlọ náà ò ní dàrú o. Ọlọ́run ó ṣàlékún mọ́lẹ̀ gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run ó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Islam ẹ̀sìn ìmọ́tótó ni, ẹ̀sìn afínjú ni, ẹ̀sìn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó péye ni. Ìwà tó dáa, ìṣe tó dáa, Ìsìláàmù ló kọ́ wa. Ó kọ́ wa tán, ó tún wá ṣàkólé kan pé báwo la ṣe mọ́ níta gbangba, tá a sì mọ́ ní kọ̀kọ̀, á mọ́ níta gbangba níbi aṣọ tá a wọ̀, àwọ̀ ara wa, a sì mọ́ kọ̀ọ̀kọ̀ wa níbi ẹbọ àti ẹ̀ṣẹ̀. Ìsìláàmù ṣàmójútó gbogbo ẹ̀, kì í ṣe ká mọ́ níta nìkan. A mọ́ níbi àwọn ìdọ̀tí èyí tí máa ń jáde lára èèyàn, báwo la ṣe ṣe ìmọ́tótó rẹ̀. Ìmọ́tótó ti ìta gbangba òun ní ṣàpèjúwe ìmọ́tótó tinú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ nínú àwọn tí Ọlọ́run kọ́kọ́ sọ lásọ̀ọ́lẹ̀ fánàbí wa Muhammad, òun ni wípé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhal muddaththir qum fa'anzir wa rabbaka fakabbir wa thiyabaka fatahhir.
Ọlọ́run pé Ànábì wa Muhammad gbátá nábì ní ẹ̀dá ṣọ́bù mi, òtútù mú mi, àyà mi ń jẹ́, ẹ̀rù ń bà mí, ẹ̀dá ṣọ́bù mi. Ọlọ́run wá ní ìwọ Jibrilu lọ pé ànábì kó ṣe àwọn ìkìlọ̀ kan fún. Màláíkà Jibrilu wá pé Ànábì wa Muhammad pé ayọ́ al-mudathiru, ìwọ tó ń kébò sí ẹ̀dá ṣọ́bù mi, ẹ̀dá ṣọ́bù mi, ẹ̀rù ń bà mí, àyà mi ń já, òtútù mú mi. Kóm dìde, ọmọkùnrin yìí ọ̀lẹ, dìde fáńzìr lọ kìlọ̀ fáwọn èèyàn, lọ jíṣẹ́ Ọlọ́run. Ìdè kò lọ jíṣẹ́ Ọlọ́run, gbólóhùn àkọ́kọ́ èyí tí Ọlọ́run ọba fi rán ànábì níṣẹ́, tó fi ránṣẹ́, dìde ó lọ jíṣẹ́. Wa rabbaka fakabbir, sọ fáwọn èèyàn wípé n tí ó yẹ kí wọ́n gbéga jù, n tó gbọ́dọ̀ mumú láyà wọn jù, n tó yẹ kó pàtàkì nínú ìgbésí ayé wọn náà lọ́ba wọn. Ìwọ náà jẹ́ kọ́ba rẹ ó pàtàkì lọ́dọ̀ rẹ. Ọlọ́run fi wá ṣe àpèjúwe látara Ànábì wa Muhammad. Wa rabbaka fakabbir. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá tóbi lọ́dọ̀ wa, wa thiyabaka fatahhir, jẹ́ káṣọ rẹ ó mọ́, aṣọ rẹ tó wọ̀ jẹ́ kó mọ́. Aṣọ nìkan wá kọ́, bíta gbangba rẹ ṣe mọ́, jẹ́ kínú rẹ ó mọ́ bẹ́ẹ̀. Má fẹ́ aṣọ olówó iyebíye ó fi bò dọ̀tí mọ́lẹ̀. Ẹ̀mí rẹ ó ṣókùn, oró ń bẹ nínú ọkàn rẹ, ó wá wọ aṣọ tó da ó mọ́, ìdọ̀tí nìyẹn. Wọ́n sì yá bákà fàtọ̀gìr, bẹ́ẹ̀ bá wọ aṣọ tó mọ́, bí gbangba yín bá mọ́, ẹ jẹ́ kíkọ̀rọ̀ ó mọ́, ìyẹn ní jẹ́sìn. Ìtọ́lọ́hún sọ fánàbíwá Muhammad nìyẹn. Ìsìláàmù ṣe àkólé kan púpọ̀ lára pé ká jẹ́ kí ìta wa ó mọ́, kó máa tọ́ka sí wípé kọ̀ọ̀kọ̀ wa ó mọ́. Kódà nínú tí Ọlọ́run ṣe ní ọ̀rọ̀ yàn nínú Alukuraani àti nínú súnà tànàbíwá Muhammad nìyẹn. Àwọn ìjọsìn tọ́lọ́run gbé fún wa, zata atharin ala al-qalbi wal-badani, ó gbọ́dọ̀ lápa lára ọkàn wa, ẹ̀sìn yóò gbọ́dọ̀ lápa nínú ara wa. Bẹ́ẹ̀ bá wo ara ẹni tí ń ṣẹ̀sìn láì tí ì sọ wípé mùsùlùmí ni, ẹ̀yin gan ẹ̀ ti mọ̀. Tó jẹ́ wípé àwọn ìmọ́tótó wọ̀nyí, rattaba Allahu alayha thawaba al-jazil wal ajr al-azim, ó lẹ́san, kì í ṣe pé a kàn ń ṣe ìmọ́tótó lásán. Bí mùsùlùmí bá wẹ̀, àṣé ó gbọ́dọ̀ gba ládá látara rẹ̀. Mùsùlùmí bá wọ aṣọ tuntun, ó gbọ́dọ̀ gba ládá, ó gbọ́dọ̀ wọ aṣọ tuntun lásán. Èèyàn ò gbọ́dọ̀ wá mú ẹ̀mí pé kí n wà ń ta aṣọ wo ní wọ̀ débẹ̀ tí wọ́n fi gba ti tèmi. Wàláhì kì í ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí. Aṣọ wo ní wọ̀ nísìn tí irun bá dé bá mi tí mo lè kírun? Tàwọn ọkùnrin sàn, tàwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní lòdè ní onírun, kò lè kírun. Ó dìgbà tó bá padà délé ná, àsìkò tí fi ń lọ nì, tí ó fi lọ, tí ó fi gbọ́hùn, tí ó fi padà, kò jẹ́ mùsùlùmí mọ́, nítorí ò sínú ìtànkà yìí, ò sínú ẹ̀, ò sínú ẹ̀. Ìmúra mùsùlùmí ó gbọ́dọ̀ jẹ́ ní tí yóò fa ẹ̀san fún lọ́dọ̀ Ọlọ́run. Ìjọsìn ní ìmọ́tótó, ká fọra wa mọ́, ká sì fọ ẹ̀mí wa mọ́ níbi ẹ̀ṣẹ̀, ká fọ ẹ̀mí wa mọ́ níbi àwọn ìwà tí ó dáa, ká wá fọ ara wa mọ́ níbi àwọn dọ̀tí, ìgbọ̀nsẹ̀ ni, ìtọ̀ ni, àbáwọn nǹkan míì ní nǹkan dọ̀tí tí máa ń jáde lára ọmọ ẹ̀dá ènìyàn. Ìjọsìn ní gbogbo ẹ̀. Tọ̀hárà kan wà tí ń jẹ́ tọ̀hárà tó màánàwíyà. Tọ̀hárà tó màánàwíyà, Òun ni wípé kéèyàn fọ ẹ̀mí ẹ̀ mọ́, kó fọ ọkàn rẹ̀ mọ́ níbi ẹ̀ṣẹ̀, níbi àwọn ìwà tí ó da. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe rán àwọn òjíṣẹ́ ńṣẹ́ sáwa èèyàn pàtó. Lọ́hùn sọ pé a'udhu billahi minash shaitani rajim. Walaqad ba'athna fi kulli ummatin rasulan an i'budullaha wajtanibu taghut. A fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ o sáyé àwọn ìjọ kọ̀ọ̀kan wípé kẹ́ ẹ sìn Ọlọ́run nìkan ṣoṣo, kẹ́ ẹ jìnnà sáwọn ẹbọ. Ìmọ́tótó ni mùsùlùmí. Nínú àkọ́kọ́ ohun tọ́lọ́run kọ́kọ́ sọ̀kalẹ̀ fánàbùwà Muhammad, òun náà ní ń tá a sọ fún ara wa tó wá lọ. Nínú ìmọ́tótó òun ni tá à ń pè ní àlùalá tàbí ìwẹ̀. Ìmọ́tótó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àfáà wa àgbà Bùnú Taymiya, kọ́lọ́run kó bá wa kẹ́, ó ní salasatu anwa at-taharatu, salasatu anwa at-taharatu min al-kufri wal-fusuq, wat-taharat min al-hadath, wat-taharat min an-najasati kulliha. Bàbá wa Múdù Taymiya ló wí bẹ́ẹ̀ fún wa. Ó ní ìmọ́tótó oníranran mẹ́ta ni. Ìmọ́tótó àkọ́kọ́ níbi kúfúrù, ṣe kèfèrí sọ́lọ́hun, ìṣàìgbọ́ràn sọ́lọ́hun, ìṣàìmoore sọ́lọ́hun àti ìṣepò kí sọ́lọ́hun. Ó yẹ kí mùsùlùmí ó máa fọ́ra ẹ̀ mọ́ ń bẹ̀. Wa taharat minal hadath, ìdọ̀tí kékeré á fọ́ra wa mọ́ ń bẹ̀. Wa taharat minan najasati, gbogbo àwọn ìdọ̀tí ńláńlá á fọ́ra wa mọ́ ń bẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ fọ́ra rẹ̀ mọ́. Nínú ìṣèmọ́tótó, Ọlọ́run pàtàkì rẹ̀ púpọ̀, ó sì sọ̀rọ̀ rẹ̀ púpọ̀ nínú Alukùránì. Àlùwàlá ṣíṣe ká tó kírun ó wà nínú àwọn ìmọ́tótó èyí tó ṣe wípé béèyàn bá ṣe àlùwàlá, rattaballahu alayha al-ajra al-azim, ládàá tó pọ̀ lèèyàn máa ń gbà látara àlùwàlá. Pé ó ṣe àlùwàlá, ó gbà ládàá tó pọ̀. Àkọ́kọ́ òun ni sábàbù lè mahwil khataya wa rafu darajati wa rafi darajati. Àlùwàlá yìí máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ fún yàn, yìí tún máa ń jẹ́ kéèyàn ó nípò níwájú Ọlọ́run. Àlùwàlá ni máa ń fà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé idha tawadda al-mu'minu faghasala wajhahu kharaja min wajhihi kulla khati'atin nazara ilayha bi'aynihi ma'al ma'i aw ma'a akhir qatri lima'i. Bẹ́yàn bá ṣàlùwàlá tó fọ ojú rẹ̀, gbogbo ohun tójú wò láì dáa, omi ni yóò sì fọ́ mọ́, àbí kíkan omi tó fẹ́ kán níkẹyìn yóò fọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́. Fa idha ghasala yadayhi kharaja min yadayhi kullu khati'atin batashatiha yadahu ma'al ma'i aw ma'a akhir qatri al-ma'i. Ó bá fọ ọwọ́ rẹ̀, bó ṣe ń fọ̀ yóò máa fọ ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni fa idha ghasala rijlayni kharajat kullu khati'atin batashatiha rijlahu ma'al ma'i. Bó bá fọ ẹsẹ̀, bẹ́ẹ̀ náà ni omi yóò fọ ẹ̀ṣẹ̀ tó yóò ti fẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ gbà, omi náà yóò fọ̀ ọ́ mọ́. Hatta yahruju nakiyan, tí ó fi parí àlùwàlá ẹ̀ báyìí yóò di ẹni mímọ́ níwájú Ọlọ́run. Akhrajahu Muslim, Imam Muslim òun ló gbà wá. Ẹ̀yin tẹ́ ń wò mí, àlùwàlá ṣíṣe òun ni símọ́tò lẹ́tí tatamayyazu biha ummati Muhammad sallallahu alayhi wa sallam. Òun làmì tá a fi ń mọ mùsùlùmí yàtọ̀ sí kèfèrí. Àlùwàlá láàmì lára ẹni tí ń ṣàlùwàlá. Àwọn tó ríran dáadáa wọn á sì máa rí pé Àmì àlùwàlá wà lára eléyìí. Min bayni sa'iril umami yawmal qiyama, láyé àti ní gbangba àlìkìyàmà. Bó bá di gbangba àlìkìyàmà, àlùwàlá ni wọ́n fi mọ̀ wá yàtọ̀. Ẹni tí ìwà ìṣàlùwàlá tí kì í kírun kọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna ummati yud'auna yawmal qiyama gurran muhajjalina min atharil wudu'i. Ó láwọn àlèhùnmọ̀ mi, wọ́n ó pè wọ́n níjọ́ gbèdé àlìkìyàmà. Tí wọ́n bá pè wọ́n, tí ẹ fi mọ̀ wọ́n yàtọ̀ ní wípé gurran muhajjalina, bẹ́ẹ̀ bá wo àdójúkọ wọn báyẹn rí pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ wo ọwọ́ wọn, ẹ rí pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ wo ẹsẹ̀ wọn, ẹ rí pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀. In tó fa ìmọ́lẹ̀ yìí, òun náà ni àtharil wudu'i, àlùwàlá tí wọ́n máa ń ṣe yóò fa ìmọ́lẹ̀ fún ọ níjọ́ gbèdé alikiyama. Akhrajahu shaykhan, àwọn Muslim àti Buhari àwọn ni wọ́n gbà wá. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ká mójútó àlùwàlá ṣíṣe, kéèyàn máa ṣàlùwàlá déédéé. Bá lùwàlá ẹ̀ bá bàjẹ́, bó bá so yóò lọ tún àlùwàlá ṣe. Ẹ mọ̀ pé ẹni tọ̀hún láláṣẹ jù, kí láà tó bẹ́ẹ̀, ṣẹ́sìn náà ló tó bẹ́ẹ̀, wàláhì ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bá lùwàlá yẹn bàjẹ́, ó lọ ó tọ̀, ó ṣàlùwàlá lọ́hùn, ìṣó wa lọ, ó lọ ṣàlùwàlá, ní ṣàlùwàlá lẹ́ẹ̀mẹ́wàá, wàláhì ó tó bẹ́ẹ̀, kódà ó jù bẹ́ẹ̀ lọ. Kódà àwọn àfáà ní káfá bihazihi arrutibati faharan wa sharafan, ó tó ní iyì, ó tálá pọ́nlé, ó lè fi ṣe fáàrí pàápàá, ó lè fi ṣe fáàrí, àmọ́ má fi ṣe kárí mi. Nítorí Ànábì wa Muhammad ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé istaqimu istaqimu, ẹ̀yin àlèhùnmọ̀ mi, ẹ dúró déédéé, ẹ dúró déédéé ẹ̀yin àlèhùnmọ̀ mi, wa ni'ma in istaqamtum, ó dáa jù, ó dáa fún yín jù, ó dùn fún yín tẹ́ ẹ bá dúró déédéé. Wa khairu a'malikum as-salatu, èyí tó fi ń dáa jù lọ nínú iṣẹ́ yín òun náà ni ìrun kíkí. Ìrun ni iṣẹ́ tó fi ń dáa jùlọ nínú iṣẹ́ yín, ẹ dúró déédéé lórí ẹ̀. Wala yuhafizu ala al-wudu'i illa mu'minu, ẹnìkan ò ní mójútó àlùwàlá ṣíṣe kó máa ṣe lẹ́ẹ̀mẹ́wàá àfi mùmíní. Àmì mùmíní ni wípé kó máa ṣàlùwàlá. Nínú àmì mùmíní ni kó máa ṣàlùwàlá, kó máa tún ṣe, kó máa ṣe lẹ́ẹ̀mẹ́wàá. Mùmíní ni. Akhrajahu Imam Ahmad wa sahahahu al-Albani rahimahumallah. Imam Ahmad ló gbà wá, bàbá wa Albani ó sọ̀háhà ẹ̀, ó ní hadith sahihu ni. Ẹ jẹ́ ká wá lọ báwo la ṣe ṣàlùwàlá. Láàrin ìyẹn náà lágbà orí àwọn nǹkan kan, báwo la ṣe ń ṣàlùwàlá, èyí tí ó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, Amirul Mu'minina Uthman buna Affan, kọlọ́hun kó bá wa yọ́nú sí i. Nígbà tí ó ní ẹ bomi fún mi, ó wá ṣàlùwàlá, fagathala kaffaihi thalathu marratin, ó fọ ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, thumma madmada, ó bomi sẹ́nu, ó fi ṣin ẹnu. Ká bomi sẹ́nu, ká fi ṣin ẹnu. Kì í ṣe wípé kó bomi sẹ́nu kó wá mọ́wọ́ máa fi fọ àwọn eyín ẹ̀, òun kọ́. Bomi sẹ́nu, ó fi ṣe kùsùkùsùkùsù kó tú, ó rí gbogbo àwọn àjákù oúnjẹ tó lọ há sí kàràkàrà abì kan nínú ẹ̀yìn ẹ̀ lọ́hùn, ó rí pé gbogbo wọn ni ó jáde, gbogbo rẹ̀ ni ó jáde. Àwọn àṣẹ́kùbọ̀ oúnjẹ tí máa ń lọ jókòó síbì kan, tí máa ń dá kòkòrò burúkú ńlẹ̀, bọ́ bá bomi sẹ́nu tó ṣe kùsùkùsùkùsù tó tú dànù, yóò máa yọ kúrò ní. Bẹ́ẹ̀ lèèyàn máa ń ṣe.
Ẹlòmíì yóò bomi sẹ́nu yóò tú, yóò bomi sẹ́nu yóò tú. Ó ṣe kùtùkùtù, òun là ń pè ní màdìmádọ̀. Bomi sẹ́nu kó ṣe kùtùkùtù báyìí, kó fi ro gbogbo ẹnu kó tó wá tú. Wastansara Usman bin Affan ó ṣe istinsaru, istinshaku wàlẹ̀ istinsar. Istinshaku làwa máa ń ṣe, a kì í ṣe istinsar. Ó fa omi símú, ó sì tú bọ́ta. Fa omi símú, ó fọwọ́ mú un dání kó wá fún bí ẹni funkun. Ó rí i pé gbogbo àwọn èyí tó ti gbẹ, ikùn tó ti gbẹ síbẹ̀, gbogbo ẹ̀ lómi yóò fà bọ́ta. Ó sì tún láǹfààní tó pọ̀ tá a wá ṣàlàyé ẹ̀ fúnra wa. Ká fomi símú, ká mú un dání, ká wá fún. Nínú àǹfààní ẹ̀ ni wípé yóò yọ àwọn ikùn burúkú jáde. Summa gasala wajhahu thalatha marrat, ó fọ ojú rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ojú, ká fọ ojú bẹ̀rẹ̀ láti ibi tí irun tẹ bẹ̀rẹ̀ báyìí débi tí ìgbọ̀n wa dé ní ibi ọrùn wa dé tí kẹ́ni wa lọ etí kejì là ń pè lójú. Má fọ àtẹ́jú ẹ lásán kó wá sọ pé o ti fojú ò lálùàlá, ò ṣàlùàlá, bó o bá fi kírun ò níhun. A sì ń fọ ní àìbomi sí. Ẹlòmíì yóò kàn bomi sí bomi sí, ń fọ́, àfi máa ń fọ ni. Fọ ojú rẹ̀. Usman ó fọ ojú rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Thumma gasala yadahu liyumna ila al-mirfaqi thalatha marrat. Ó wá fọ ọwọ́ rẹ̀, apá rẹ̀ ọ̀tún títí mọ́ ìgúnpá rẹ̀, mọ́gúnpá kó kọjá bí lẹ́ẹ̀mẹ́ta. Ó fọ ọ̀tún, ó sì fọ òsì bẹ́ẹ̀. Summa masaha rasahu, ó wá fomi, ó fi pa gbogbo orí rẹ̀ lọ sẹ́yìn, ó tún fà á padà síwájú. Gbogbo orí ni, kì í ṣàtàrí. Àwọn ẹlòmíì yóò fomi fa àtàrí lásán, yóò sì tún dá a padà. Ẹ̀rí àtàrí kọ́, gbogbo erí. Summa gasala rijlayhi al-yumna ila al-ka'bayni wal-yusra mithla dhalika. Ó fọ ẹsẹ̀ rẹ̀ mọ́ kókósẹ̀, kókósẹ̀ ó papọ̀ mọ́bi tó fọ ẹsẹ̀ rẹ̀ dé lẹ́ẹ̀mẹ́ta, ó sì fọ òsì náà lẹ́ẹ̀mẹ́ta. Thumma qala, ó wá sọ wípé ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallam tawadda'a nahwa wudu'i hadha. Ó ní mo rí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe irúfẹ́ àlùwàlá mi yìí. Gbogbo ẹ̀yin olùkẹ́tì gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, Ọlọ́run ọba kó fọ ẹnì kọ̀ọ̀kan wa mọ́ o, kó ṣe gbogbo iṣẹ́ àdínì tá à ń ṣe kó ṣe ní àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Pẹ̀lú ògo tọ́lọ́run á tún máa pàdé nínú abala kejì. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ àlékún kẹ́ àlékún gẹ̀ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ nípa àlùalá, Usman bin Affan nígbà tó sọ wípé bóun ṣe rí ànábì tànábì ṣàlùalá ni, ó tún wá sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí wípé man tawadda'a nahwa wudu'i hadha thumma qama ila rak'atayni la yahduthu fihima nafsahu ghufira lahu ma taqaddama min zambihi. Ó lànàbì ń sọ ńjọ́ náà pé ẹni tó bá ṣe irúfẹ́ àlùalá mi tí mo ṣe yìí ló wá yan náfìlà méjì tí kò ro nǹkan míì kan lọ́kàn, tó gbìyànjú tí kò bá ẹ̀mí rẹ̀ sọ̀rọ̀, Títí ó fi parí rákà méjì, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti gbà síwájú kó tó máa yan náfìlà ni Ọlọ́run ó yà á fi gbogbo rẹ̀ fún un. Àlùwàlá láti lè fi kírun, Ọlọ́run ọba ó ṣe é lọ́rọ̀ yàn fún wa, ó ṣe é lọ́rọ̀ yàn fún gbogbo mùsùlùmí, wípé mùsùlùmí kò fi fọra rẹ̀ mọ́. Ẹ rí wípé àwọn oríkèé ara mẹ́rin kan ló kó àwọn kìíní ìdání láwọn oríkèé ara tí wọ́n tètè máa ń gba ìdọ̀tí. Àtẹ̀jú wa, apá méjèèjì, orí àtẹsẹ̀ méjèèjì. Nínú àtẹ̀jú wa ẹ rí wípé ojú tá a fi ń wòran ń bẹ ń bẹ, imú tá a fi ń gbóòórùn ń bẹ ń bẹ, ẹnu tá a fi ń sọ̀rọ̀ ń bẹ ń bẹ. Ẹ̀ṣẹ̀ táwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí máa ń gbà lójúmọ́ kò ló ń kà, kò níye. Erí, ẹ rí i pé tí ń bẹ ń bẹ, làákàyè ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni ọwọ́, ó ní àwọn iṣẹ́ tá a fi máa ń ṣe níṣẹ́ ẹsẹ̀. Bẹ́ẹ̀ náà ẹsẹ̀, àwọn ibi tá a fi máa ń rìn lọ. Iṣẹ́ ọmọ ènìyàn nínú ìgbésí ayé kò kọjá àwọn oríkèéríkèé ara tí a kà yìí, kò kọjá rẹ̀. Pé èèyàn fẹ́ ṣiṣẹ́ kò kọjá gbogbo oríkèéríkèé ara yìí. Ó fẹ́ wáwó ni, ó fẹ́ wá ìmọ̀ ni, ó fẹ́ ṣiṣẹ́ kan ni, àwọn oríkèéríkèé wọ̀nyí náà ni ó fi ṣiṣẹ́ yìí. Bẹ́ẹ̀ bá wá ṣàlùwàlá, ó ti fọ gbogbo ara rẹ̀ mọ́. Bó bá parí àlùwàlá tó pe kalimatu at-tawhid, yóò wá pe kalimatu tawhid, gbólóhùn tá a máa ń pè, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, allahumma ij'alni min at-tawwabin waj'alni min al-mutatahhirin. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ fún wa, ẹ̀rí ẹni tóun ti fọ ẹ̀mí ẹ̀ mọ́ kúrò níbi ẹbọ, yóò wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run o, wá jẹ́ kí n wà lórí bẹ́ẹ̀ títí lọ. Ẹ̀rí nítorí Umar bin al-Khattab ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé man tawadda'a fa ahsana al-wudu'a thumma qala ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu allahumma ij'alni min at-tawwabin waj'alni min at-mutatahhirin futihat lahu abwab al-jannati ath-thamaniya yadkhulu min ayyiha sha'a. Allahu akbar. Umar ló wí bẹ́ẹ̀. Ó lẹ́nu bí wa Muhammad, ó lẹ́ni bá ṣàlùwàlá bá a ṣe sọ fúnra wa, ó ṣàlùwàlá bẹ́ẹ̀ ló wá wí gbólóhùn pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu allahumma ij'alni minat tawwabin waj'alni minal mutatahhirin. Ló wí gbólóhùn bẹ́ẹ̀, futihat lahu abwab aljanna, futihat lahu abwab aljanna, wọ́n ṣí gbogbo lẹ̀kùn àlìjánà mẹ́jẹ̀ẹ̀jọ, wọ́n ṣí kalẹ̀ fún ọ pé ibi tó bá wù ẹnì kan gbà wọlé ń bẹ̀. Akhrajahu al-imam Muslim duna ziyada. Imam Muslim òun ló gbà wá, òun ò fi ij'alni mina tawwabina sí. Ẹ̀yin olùkẹ́tígbọ́ mi, ẹni tí ó bá gbàgbé, nítorí bàbá fẹ́ ṣàlùwàlá a máa ń fi bísímìlá, ó ṣe bísímìlá kó tó bẹ̀rẹ̀ àlùwàlá. Ẹni tó bá wá gbàgbé bísímìlá tí kò ṣe, tó ṣe wípé ó ti fẹ́ fomi sórí àbí ó ti fẹ́ fọ ẹsẹ̀ ló wá rántí, kó má padà lọ bẹ̀rẹ̀ àlùwàlá máa kó kàn ṣe bísímìlá kó máa ṣàlùwàlá ẹ̀ lọ. Ẹ rí. Nínú bí ànábì tẹ tún ṣàlùwàlá, ànábì tún ṣàlùwàlá mẹ́ta mẹ́ta la sọ wá lọ. Ànábì ṣàlùwàlá ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Ànábì ṣe méjì méjì, ànábì ṣe mẹ́ta mẹ́ta.
Ẹ̀rí Ànábì a máa ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ kò tí ó ṣe súnà tànàbùwà Muhammad. Ẹni tí ó bá ní ẹyín ètí a máa ń kì bọ ẹnu àbí ẹyín tó tò mọ́ra wọn, àwọn àfáà sọ wípé kì í kò pọn dandan pé kó yọ kó tó ṣàlùwàlá, kò pọn dandan pé kó yọ kó tó ṣàlùwàlá. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ àlùwàlá. Nínú àwọn ẹ̀kọ́ àlùwàlá èyí tí a sọ fúnra wa nítorí àsìkò, àlùwàlá ní àwọn oore tó pọ̀, ó ní oore tó pọ̀ tó yẹ kí àwa mùsùlùmí ká mọ̀. Nínú rẹ̀ òun ni wípé nínú hadith Barra ibn Azib radiyallahu anhu, ó ní ànábùwà Muhammad kí àti ọ̀là kó máa lọ bá, ó sọ wípé idha ataita madja'aka fatawadda'a wudu'a lis-salat. Bó o bá fẹ́ lọ sùn máa ṣàlùwàlá, àlùwàlá bí ẹni fẹ́ kírun, máa ṣàlùwàlá. Bẹ́ẹ̀ náà ni ó wá látọ̀dọ̀ Umar bin al-Khattab, kọ́lọ́hún kó bá wa yọ́nú sí i, wípé ànábìwá Muhammad kí àtọ́là kó máa lọ bá, ó ní man bata tahiran bata fi shi'arihi malakun. Ẹni tí ó bá sùn tó ṣàlùwàlá tó sùn, màlẹ́kà kan Ọlọ́run ó yàn fún tí ó máa ṣọ́. La yastayqizu mina al-layli illa qala al-malak. Kò ní tají lóru àyàfi kí màlẹ́kà yìí kó máa sọ wípé Allahumma gfir li abdika kama bata tahiran. Ọlọ́run foríjì ẹrú rẹ̀ yìí nítorí pé ó sùn pẹ̀lú ìmọ́tótó. Ẹ wo àlùwàlá ṣíṣe ká tó sùn. Akhrajahu Ahmad wa Tabarani. Ẹ̀rí bẹ́yàn bá jí kúrò lẹ́nu oorun, ẹ̀rí bẹ́yàn bá jí kúrò lẹ́nu oorun tó bá ṣàlùwàlá kó tó sùn, yóò ó láǹfààní tó ní. Tó bá sì tún jí kúrò lẹ́nu oorun, nínú àwọn ohun tí wọ́n tọrọ lọ́dọ̀ rẹ̀ wípé kó ṣe, òun ni kí ó lọ ṣàlùwàlá, kó gbìyànjú kó lọ ṣàlùwàlá. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá sùn, tẹ́ ẹ bá sùn, àṣeítánì a máa kan èèkàn, èṣù a máa kan èèkàn fún ẹnì kọ̀ọ̀kan yín. Èṣù máa ń kan èèkàn mẹ́ta fẹ́ni kọ̀ọ̀kan yín. Àkọ́kọ́, aláràṣìhì. Èkejì, ríjìlélù yusra àwọn yumna wal yusra, yóò kan èèkàn kan sí gbèrí ẹ̀ pé kó má jí kó lè yan náfìlà, kó má jí kó lè kírun. Yóò kàn kan sí ẹ̀gbẹ́ ọ̀tún, yóò kàn kan sẹ́gbẹ́ òsì. Tó bá lè dìde, tó bá ṣàlùwàlá báyìí, ara máa ń jẹ́ kára èèyàn ó yá, ara èèyàn máa ń yá. Ìṣàlùwàlá téèyàn bá dìde kúrò lẹ́nu oorun yìí máa ń jẹ́ kára èèyàn kó jí pépépé. Nínú àwọn tí àlùwàlá a máa ṣe nìní, ara èèyàn ó jí. Bẹ́ẹ̀ náà ni béèyàn bá ṣàlùwàlá tó bá sùn, tó bá yíra padà, tó tají díẹ̀ lẹ́nu oorun, tó tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, kó má tẹ̀ tí ì pé la ilaha illallah wahdahu la sharika lahu, kó kàn ṣàdúrà wípé oore ayé mò ń wá, oore ọ̀run mò ń wá, Ọlọ́run yóò ṣe é fún. Inú hadith anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Muaz bin Jabal tó gbà wá fún wa láti ọ̀dọ̀ Abu Dawud bi sanadin sahih. Muaz bin Jabal ló ní ma min muslimin yabitu ala zikrin tahiran fayata'ara min al-layl fayas'alu Allaha khayra min ad-dunya wal akhirah illa a'tahu iyyahu. Ẹnìkan ò ní ṣàlùwàlá kó sùn lóru kó wá tají lẹ́nu oorun, ó tají ló tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, orí ayé ni, ọ̀rọ̀ ọmọ ní bà nú jẹ́ ni lọ́lọ́run o, ọmọ mi lágbájá bá fọmọ náà dùn mí nú o, fọ̀rọ̀ ẹ̀ dùn mí nú o, ló tún sùn lọ. Ànábì ni ó di dandan kọ́lọ́run kó ṣe é fún. Ẹ̀rí àlùwàlá bó ṣe lágbára tó. Ànábì ní tọ́hírù hajjil ajisad tahharakumullah fa innahu laysa min abdin yabitu tahiran illa bata ma'ahu fi shi'arihi malakun la yanqalibu sa'atan min al-layli illa qala allahumma ighfir li abdika fa innahu bata tahiran. Gbogbo ẹni bá ṣàlùwàlá tó bá sùn, màlàíkà ó máa tọrọ ìkẹ́, yóò máa tọrọ ìgẹ̀ fún títí yóò fi jí, títí yóò fi jí. Àlùwàlá ìmọ̀ ń jẹ́ kéèyàn orí ìgbádùn, ìgbádùn parí níjọ́ gbèdé alkiyama. Nítorí Imam Bukhari àti Muslim ó gbà wá láti ọ̀dọ̀ Abu Huraira, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qala li Bilal, ó lànàbì sọ fún Bilal wípé inda salat al-fajr, wọ́n fẹ́ kírun àṣùbà ni, Ọlọ́run ti fi ìmọ́lẹ̀ kan hàn ànábì. Ó wá sọ fún Bilal pé ya Bilal hadisini bí arja amalin amiltahu fil Islam. Ó ní Bilal, sọ fún mi, iṣẹ́ ńlá wo ni iṣẹ́ tó ṣe ní fún Islam, iṣẹ́ ńlá èyí tó ṣe nínú Islam, sọ fún mi. Fa inni sami'tu dafuna alayka bayna yadayya fil janna. Nítorí mo gbọ́ bàtà ẹsẹ̀ rẹ, bàtà ẹsẹ̀ rẹ nígbà tó ń fẹsẹ̀ kanlẹ̀ báyìí, bàtà rẹ ń dún níwájú mi lálìjánà. Iṣẹ́ wo ló ṣe títí o fi dé ipò yẹn? Mo ń gbọ́ ohùn bàtà ẹsẹ̀ rẹ. Qala, Bilal ń sọ fún Ànábì wa Muhammad wípé ma amiltu amalan arja indi, mi ń ṣiṣẹ́ kan tí mo ṣojú kòkòrò ẹ̀jù tó ga jù lọ́dọ̀ mi, tó mú mú gbáyà mi, anni lam atatahhar tuhuran, ó ní mi ń ṣe ìmọ́tótó kan rí, mi ń ṣàlùwàlá kan rí, fi sa'ati layli aw nahar, ìṣọ̀sán ni ìṣòru ni, kí n wá ṣàlùwàlá, illa sallaytu bizalika tuhur, bizalika tuhur ma kutiba li an usalliya. Àyàfi kí n yan náfìlà, yan náfìlà tọ́lọ́run bá kádàrà fún mi pé kí n yàn. Mi ń ṣàlùwàlá kan kí n ṣe é dànù lásán rí. Mo bá ṣàlùwàlá, mo gbọ́dọ̀ yan náfìlà. Ẹ̀rí nínú àwọn àṣírí àlùwàlá òun ni wípé àlùwàlá ni ó jẹ́ ọ̀ṣọ́ wa níjọ́ gbéde alikiyama. Òun ni ó jẹ́ ọ̀ṣọ́ mùsùlùmí. Àwọn góòlù tá a fẹ́ wọ̀ fáwọn ọkùnrin tá a wọ góòlù láyé o, kì í ṣe àwọn ọkùnrin tí wọ́n ń kó góòlù sọ́rùn, tí wọ́n ń kó chain sọ́rùn, tí wọ́n ń ṣe obìnrin. Abu Huraira radiyallahu anhu ó ní sami'tu khalili sallallahu alayhi wa sallam yaqul, ó ní mo gbọ́ tí olólùfẹ́ mi àná Muhammad sọ wípé tablugu lihiliyatu minal mu'min haythu yablughu al-wudu. Ọ̀ṣọ́ mùsùlùmí níjọ́ gbéde alikiyama, ibi tálùwàlá ẹ̀ máa ń dé, ibẹ̀ lọ̀ṣọ́ rẹ̀ ó dé níjọ́ gbéde alikiyama. Ẹ̀rí ibi tálùwàlá wa máa ń dé, ibẹ̀ lọ̀ṣọ́ wa ó dé. Ọ̀ṣọ́ tá a fẹ́ ṣe min zahabin wa fidda, góòlù, fàdákà tí ọjọ́ tayé o, nínú àwọn nǹkan ọ̀ṣọ́ tí ń bẹ lálìjánnà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu, ó dé makbara, Ànábì dé itẹ́. Gbàtà Ànábì dé tẹ́ńjọ́ kan, faqala, Ànábì wa sọ wípé Assalamu alaykum dara qawmin mu'minin wa inna insha Allahu bikum lahiqun. Ládùúgbà tá a máa ń ṣe tá a bá wọ tẹ́ẹ̀nì, àlàáfíà Ọlọ́run kó máa bá ẹ̀yin ìjọ mùmíní o, pẹ̀lú ògo tọlọ́run láìpẹ́ yìí àwa náà á wà bá yín, á wà darapọ̀ mọ́ yín. Ànábì wa ní waddadtu an qad ra'ayna ikhwanana. Ó wù mí o, mò ń fẹ́ pé kí n pàdé àwọn ọmọ ìyá mi.
Qalu, àwọn sàhábà sọ fún Ànábì wa Muhammad wípé alasna ihwanaka ya Rasulallah, àwa kọ́ lọmọ ìyá rẹ ni, àwa iṣẹ́ ọmọ ìyá rẹ ni òjíṣẹ́ Ọlọ́run. Qala, Ànábì sọ fún wọn wípé antum ashabi, sàhábà tèmi lẹ jẹ́, ọ̀rẹ́ mi lẹ jẹ́. Wa ihwanuna allazina lam yatu ba'd, àwọn ọmọ ìyá wa làwọn tí ò tí wá, wọn ò tí wá nísìn, wọ́n sì ń bọ̀. Qalu kayfa ta'rifu ma lam yati ba'd min ummatika ya Rasulallah. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ mọ ẹni tí ò tí wá nínú àwọn àlèhùnmá rẹ̀? Òjíṣẹ́ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ mọ̀ wọ́n? Ànábì ní ara'ayta law anna rajulan lahu khaylun gurrin muhajjala bayna zahari khairin duhamin bihim duhima bihim ala ya'rifu khaylahu. Wọ́n ní ẹ bá ní ẹṣin tó ṣe wípé ẹṣin tí lọ́rùn rẹ̀ báyìí ó nílà funfun lọ́rùn, ní ọwọ́ rẹ̀ báyìí ó nílà funfun, ẹsẹ̀ rẹ̀ ó nílà funfun. Ṣé ẹ ní mọ̀ láàrin àwọn ẹṣin tó ṣe wípé kọ́lọ̀ kan náà ni gbogbo ẹ̀jẹ̀, ṣe ní dáàmà? Qalu bala, wọ́n ní bẹ́ẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run. Qala fa innahum ya'tuna gurran muhajjalina minal wudu'i. Ó ní wọ́n wá níjọ́ gbédè àlìkìyàmọ̀ tó ṣe pé àmì àlùwàlá wà lára wọn, òun ni ìmọ́lẹ̀ tí ó wà lára wọn, òun ni ó sì jẹ́ àyè ọ̀ṣọ́ wọn níjọ́ gbédè àlìkìyàmọ̀. Wa ana faratuhum ala al-khawdi, wa ana faratuhum ala al-khawdi, rawahu Muslim. Ànábì ní èmi ní tiwájú wọn, èmi ní sìn wọ́n dé haudi, omi àmúṣẹ̀mí, odò tèmi àná Muhammad, èmi ní síwájú wọn, níwàwájú wọn, ọmọ bọ̀. Subhanallah, Ọlọ́run kó kà wá kún wọn. Ọ̀ṣàmí mọ̀ ṣàlùwàlá, òyì kírun, ẹni wọn lẹ́ni tó jí láàárọ̀ tí wọ́n kí ipò jí dáadáa tí ò sì tí ìkásùn bá àkọ́sọ fẹ́ni tó kí pé wàláhì òun ò jíire o, kọ́ á bí pé kí ló dé tó jíire, kó sọ fún wọn pé wàláhì tí kírun ni, kò sì jíire náà lóòótọ́. Ẹ wo ń tàǹkà láti gbà. Ànábì lẹ́mi ní síwájú wọn dé ìdí odò yìí, odò àmúṣẹ̀mí yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àlùwàlá a máa pa ẹ̀ṣẹ̀ rẹ́. Nínú àwọn tí máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, òun ni àlùwàlá jẹ́. A sọ fúnra wa lẹ́ẹ̀kan pé téèyàn bá fomi símú kó fún jáde, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ fún wa wípé bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan yín tẹ́ ẹ bá sùn, bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan yín bá sùn, àṣetánì máa ń wá gba ọ̀nà mú yín, yín máa ń gba ọ̀nà mú yín láti wọlé. Nítorí àsìkò wa la ṣe ń ṣe báyìí ká bàa lè rí àwọn àǹfààní náà. Àṣetánì máa ń gba ọ̀nà ihò mú yín láti wọlé, tí ò bá wá rọ́nà wọlé, yóò há sí ọ̀nà náà ń bẹ̀ kó lè máa fẹ́ ròyìnròyìn sí yín lọ́kàn, nítorí ibẹ̀ lèṣù máa ń gbà wọlé, níbi máa ń lọnú ọpọlọ ẹ̀dá, nífi máa ń wọnú ọkàn fẹ́ dà tí yóò fi ká ìsàn burúkú àbí wàhálà kan ó fi dé sí nínú ìgbésí ayé ẹ̀. Ẹ̀rí bẹ́sù ò bá wá ráyè wọlé, yóò wá dúró lórí ihò mú náà. Bó bá wá fomi símú tó fún jáde, ó fún àṣetánì, ó fún dànù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa pé tá a bá ṣe istinshaku ká sì tẹ istinsaru, ká fa omi símú ká sì fún jáde. Kọ́lọ́hun ọba mi Allah kó fún ẹnì kọ̀ọ̀kan wa, kó fún wa ní àlàáfíà, kó sì wò wá sàn níbi àìsàn burúkú, kó jẹ́ kí àlùwàlá wa kó ṣiṣẹ́ lára ẹnì kọ̀ọ̀kan wa. Àlùwàlá ṣíṣe ó jẹ́ nǹkan kan tí mùsùlùmí kò gbọ́dọ̀ gbàgbé. Nínú àwọn tí àwọn ẹ̀kọ́ tó tún yẹ ká kọ́ ni wípé Nínú súnà ànábì ni pé bá a bá fẹ́ ṣàlùwàlá, ó yẹ ká máa rorin nínú súnà ànábì, ká máa rorin, ẹ̀rí, ká máa rorin, ká sì máa fi ṣe àlùwàlá, nítorí ànábì ní láwùlá ana ashukka ala ummati la amartuhum bisiwaki ma'a kulli wudu'i. Bí ó bá jẹ́ pé yóò wá di wàhálà ni, yóò dìdààmú fún yín ni, ǹbá sọ pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣàlùwàlá o, ẹ máa rorin náà kẹ́ ẹ tó máa ṣàlùwàlá. Nínú àwọn nǹkan míì èyí tí a sábà máa ń ṣe ni wípé tá a bá fẹ́ fọ ọwọ́ ńgbà míì, èèyàn kàn máa ń fọ ọwọ́, àwọn kì í àyí la àwọn ìka ọwọ́ náà. Bá a bá fẹ́ fọwọ́, a máa ń la ìka ọwọ́ báyìí. Kì í ṣe pé ó kàn bomi kó fọwọ́, bomi fọwọ́, rárá o, la ìka ọwọ́ rẹ báyìí kó fi fọ. Bẹ́ẹ̀ náà ni nígbà tí o bá fẹ́ fọ ẹsẹ̀, kó ya àwọn ìka ẹsẹ̀ rẹ lọ́yọ̀ kọ̀ọ̀kan kó fi máa fọ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n tún kọ́ wa nípa àlùwàlá ṣíṣe, ká má lo omi ńlòkílò, ká má lo omi àpà. Jókòó sí àyè ibi títí ń ṣàlùwàlá, kó máa wá ṣàlùwàlá títí fún wákàtí kan. Ní kí ní jẹ́ pàlùwàlá náà ní í ṣe àà àìṣe àìlo omi nílò àpà. Èèyàn máa ń lo omi níwọ̀nba fún àlùwàlá ṣíṣe ni, ó sì dáa jù nínú ẹ̀kọ́ àlùwàlá ṣíṣe. Kọ́lọ́run ọba mi Allah kó gbà ní ìbáàdà fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run. Ẹ̀yin olùkẹ́tígbọ́ wa ọ̀wọ́n jùlọ, a ò rí jù báyìí náà lọ ní ọjọ́ tòní. Insha Allah, tí a bá tún ń pàdé, a tún máa fún ara wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí àlùwàlá ṣíṣe. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba àánú, ọba àkẹ́, kó wá ṣe wá ní ọmọ àlìjánà, kó ṣe wá lẹ́ni tí ó ṣọ̀ṣọ́ nínú àlìjánà pẹ̀lú àwọn àlùwàlá wa èyí tí à ń ṣe. Béèyàn bá fẹ́ jáde nílé, ó yẹ kéèyàn ó ṣàlùwàlá kó tó bọ́ ta. Ìmọ́lẹ̀ tayé òun nìyẹn jẹ́. Ọlọ́run ní auzubillahi minash shaitani rajim, awa man kana maitan, awa man kana maitan fa ahyaynahu waja'alna lahu nuran yamshi bihi fin nasi kaman mathaluhu fi dhulumati laysa bikharijin minha kadhalika zuyyina lil kafirina ma kanu ya'malun. Awa man kana maitan, ṣé ẹni tó ti jókòó rí tẹ́lẹ̀ òkú ni, fààyàìnáhù, àwa fi Ìsìláàmù fi sọ ọ́ di ẹni ààyè, ó wá dààyè. Waja'alna lahu nuran, àwa fún ní ìmọ́lẹ̀ nínú Ìsìláàmù. Nínú àwọn tí máa ń fúnni ní ìmọ́lẹ̀ pàtàkì jùlọ, òun náà ni àlùwàlá ṣíṣe, ìwẹ̀ jánábà wíwẹ̀. Ìmọ̀ ń fún mùsùlùmí ní ìmọ́lẹ̀ púpọ̀. Ja'alna lahu nuran yamshi bihi fin nasi, ìmọ́lẹ̀ tí ó máa fi rìn lọ láàrin àwọn èèyàn tí wọ́n bá rí tẹ́rù ọmọ bà wọ́n, àwọn olójú ubú tí wọ́n bá rí wọ́n rí pé àà, ìmọ́lẹ̀ kan ń bẹ pẹ̀lẹ́lẹ́yìí. Àlùwàlá ni ìmọ́lẹ̀ mọ̀ pọ̀ o, ìwọ náà jẹ́ kálùwàlá rẹ pọ̀. Bọ́ bá ṣàlùwàlá máa yan náfìlà. Yamshi bihi fin nasi, ó máa fi rìn lọ láàrin àwọn èèyàn tí wọn ò ní lè dára burúkú kan fún ọ, wọn ò ní lè ṣe nǹkan kan fún ọ. Bójú wọn bá wo ìmọ́lẹ̀, ẹ̀rí ìmọ́lẹ̀ tó bá lágbára, tójú bá wò ojú máa ń ṣú. Bí wọ́n bá wò ẹ́ kójú wọn máa ń ṣú. Ní táwọn wá lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò wa, bá fẹ́ jáde lè máa ṣàlùwàlá. Gbogbo ìgbà ni ó máa ṣàlùwàlá. Ọlọ́run ó máa dáàbò rẹ̀ bò wá, yóò máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ẹ kọ́ àwọn ọmọ yín lálùwàlá ṣíṣe, kí wọ́n máa ṣàlùwàlá kí wọ́n tó máa jáde. Ọlọ́run ọba o, ọba tó ní ìmọ́lẹ̀ lọ́wọ́, jogún ìmọ́lẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o, má jẹ́ kọ́rọ̀ wa owó òkun.
Ọlá ìpé méjì rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر،